Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ńgbà tẹ́ ẹ bá lọ tán, tán bá wá fẹ́ lòmíì tán fi rọ́pò yín láti inú ilé ibi tẹ́ ẹ ti lọ lọ́hùn, ẹ tún jókòó síta, ẹ máa ṣe ìyáálé, ẹ tún máa wádìí wípé kí ló ń ṣẹlẹ̀ sí lọ́kọláya. Ẹ̀yin lẹ́lẹ́ ń lọ, ẹni yẹn ò bá yín lé o. Ẹ wá máa fi ara yín kàn bí ẹ kò tiẹ̀ fine tó mi. Wọ́n ní wọ́n ló ti fẹ́ yàwó, wọ́n ní lady tó fẹ́ yẹn, wọ́n ní kò fine tó mi. Ó fine tó ẹ, kò fine tó ẹ, òun ló gba ipò ẹ. Ntẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. Ó fine tó ẹ, kò fine tó ẹ, òun ló ń jayé tó yẹ kó o máa jẹ lọ́wọ́lọ́wọ́. Ó fine tó ẹ, kò fine tó ẹ, òun ló gbé nínú ìyàrá tí wọ́n ń sùn tẹ́lẹ̀ tó ti ń na sàì. Tó o bá dẹ̀ dé, kò ní jáde nínú yàrá fún ẹ. Kò yí ẹ. Kódà wàá kanlẹ̀kùn inú ilé ẹ̀ kó o tó wọlé. Ilé ẹ̀ ó ti wá padà di ilé ẹ̀. Ọkọ ẹ̀ ó ti wá padà di ọkọ ẹ̀. Ọ máa rìn fọ́ọ̀mù ẹ̀ wípé òun bọ̀, tó bá gbà ló fi máa wọlé. So àní pé kó o má lọ, ṣùgbọ́n kó o tó lọ, rò ó, ṣó láyà ẹ̀, ṣẹ́mi ẹ̀ gbé, ṣó ò ní fìtìjú padà? Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, most especially those women in diaspora, selfish reason lẹ fi ń kọ́ ọkọ. Tẹ́ ẹ bá ti wò rárá rárá wípé ó máa pay mi tí n bá fi bọ̀bọ̀ ilẹ̀, tẹ́ ẹ bá ti wò rárá rárá pé financially ó máa pay mi, in terms of freedom ó máa pay mi, in terms of pé kíní kò máa pay mi, ẹ ní wẹ̀yìn mọ́, ẹ ti ṣe tán. Ìgbà tó bá jájó yín lọ́wọ́ lẹ máa máa bẹ̀bẹ̀. Rò dáadáa, ìyá mi, bó ṣe wà ní líìkì náà ló wà ní gbangba. Ṣé rí láti Nàìjíríà títí dé ìlú òyìnbó, ọkùnrin ò yàtọ̀. Ọkọ mi Àdìsá, ọkọ mi Èjìká, tó bá yàtọ̀ sí ọkọ ẹ, díẹ̀ ló fi yàtọ̀. Mẹ́wàá jà tanra wa. Ẹ olówó orí mi, ọkọ mi Àdìsá o, olówó orí mi, ọkọ mi Èjìká o. Tó bá yàtọ̀ sí ti ọkọ ẹ tí wọ́n sọ wípé ẹranko ni, kì í ṣe èèyàn gidi, bóyá one àbí two náà máa yọ kúrò nínú 100. Ibi tí ọkọ tèmi tí mo wá pọ́nlé tó dáa sí, ọkọ tiẹ̀ tó weak síbẹ̀, ó wá lè ní ohun tọkọ tèmi ò ní. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ó lè bá mi gbélé ọ̀sẹ̀ kan, kó wá rí weakness ọkọ tèmi tí mò ń pọ́nlé, kí wọ́n gan wá sọ wípé ṣé nǹkan tó ń pọ́n fún mi rèé, ọkọ tèmi sì better eléyìí. Wàláì, kálukú ni abiti ẹ lára. Mi ì tí ì rí ẹni tí Ọlọ́run dá tí ò ní àbùkù kan lára. Gbogbo wa la bùkù síbì kan. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo bùkù síbì kan. Mo dẹ̀ ti identify síbi tí mo bùkù sí, despite the fact pé mò ń ṣiṣẹ́ lé lórí, síbẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ibi tí mo bùkù sí yẹn sì máa ń gbé mi ṣubú. Hello? Hello?
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, mummy wa, kò ní rẹ̀ yín. Ẹ sáà ń fún wa tuntun sí ẹ ti fẹ́ máa ya sọ́dọ̀ àwọn ọkùnrin náà báyìí o. Ó dà pé pressure yẹn ti fẹ́ pọ̀ wá, àmọ́ mo rí pé strong, ẹ lè stand, we stand the pressure.
Ẹ ṣé gan sir.
That's what I know about you.
Thank you, sir. Thank you, sir. Orí live show.
I really appreciate you.
Thank you, sir. Orí live show lẹ́wà, sir.
Ma'am?
Orí live show lẹ́wà, sir.
Lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, sir.
Orí live lẹ́wà. Ọ̀dà ṣé kí wọ́n fi sí fọ́ọ̀ ní as usual? Kí n try lẹ́nu.
Ok, ṣé ẹ̀yin lẹ sanwó session?
Bàbá tí wàá látàrí
Ok, ẹ̀yin lẹ pè mí lọ́jọ́ yẹn. Ah, ẹ má worry, à sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Kí lẹ sọ?
À sọ̀rọ̀ lẹ́yìn ètò.
All right, no problem. Problem.
Mo ń bọ̀, ẹ jẹ́ mú mi o. A ti fẹ́ round up, ẹ ṣáà ní sùúrù. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ.
Ibi tí mo ti ń pọ́n ọkọ mi lé, o lè bá mi gbé kó ló lè fẹ́rù ọkọ ilé kó sọ wípé ohun tó lè gbà àbí ohun tẹ́mi ò lè gbà àbí ohun tí wọ́n ò lè gbà lèmi ń gbà. Bó ṣe wà nìyẹn. Mo dẹ̀ lè bá ẹ gbé kí n tún máa claim fún ẹ wípé ọkọ tèmi dáa ju tiẹ̀ lọ. Oníkálukú ló níbi tó dáa sí, oníkálukú ló níbi tó weak sí. Ìyàwó tó ń sọ wípé kò dáa rárá, tó lẹ́ranko ni, tó bá bọ́ sọ́wọ́ ọkùnrin mi, ó lè jẹ́ áńgẹ́lì. Ìyàwó tó ní kò dáa rárá, tó ní kò fi ẹ́ lọ́kàn balẹ̀, ó lè jẹ́ ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ fún ọkùnrin míì. Kálu gbogbo wa ni alábùkù, gbogbo alábù tó ṣẹ́kù, kò sẹ́ni tó bù tán. Tó ń bá ń bẹ sọ, ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, mo máa ń sọ̀rọ̀ kan, ẹ̀ dáa jù wá lọ, ẹ̀ kàn fẹ́ gbà ní ìlú ibi tẹ́ ẹ wà ló kó sí yín lórí. Á dẹ̀ better kẹ́ ẹ calm down. Gbogbo ohun tẹ́ ẹ lẹ́ẹ̀lè gbà nílùú òyìnbó làwa ń faradà ń bí, tó fi dàbí ẹni wípé ẹ̀ ń wò wá bí ẹni wípé slave ni wá. We are not slave. Àwa gan mọ̀ pọ́kùnrin láṣejù, a mọ̀ wípé ọkùnrin ní lọ́wọ́, ṣùgbọ́n ohun táwa fi dàbí ẹni wípé ẹ̀ ń wò wá bí ipá àgbọ̀n ni wípé torí nǹkan àti nǹkan àti àwọn nǹkan làwa ń rò pọ̀. You understand? Torí nǹkan àti àwọn nǹkan kan làwa ń rò pọ̀ tá a fi ń ní sùúrù. Tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà, ṣe máa pọ̀ ọlọ́pàá fọ́kọ yín ni? Ẹ dúró, ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀. Tẹ́ ẹ bá wà ní Nàìjíríà, àbí tó bá jẹ́ ìlú ibi tẹ́ ẹ wà, kò sí owó kan àbí benefit kan fún single mother, àbí wípé wọ́n máa lé obìnrin ló nílé, tó bá jẹ́ wípé ọkùnrin ló máa ní kẹ́rù ẹ̀ kó o bọ́ síta, tó máa tilẹ̀kùn látẹ̀yìn, ṣé ẹ máa pe ọlọ́pàá fún ọkọ yín ni? Rárá, rárá. Ẹ má wàá jẹ́ ká máa ṣe agbára yẹn lò. Ẹ má jẹ́ ká máa ṣe agbára yẹn lò. Ẹ má jẹ́ ká máa bínú àbínú jù. Ẹ má jẹ́ ká máa ṣe nǹkan tí ó máa bu wá lọ́wọ́. Ṣé kí n dẹ́rìn kan pa yín? Ọkọ mi jí, ọkọ mi pe àkíyèsí mi sí nǹkan kan. Mo dẹ̀ wá wò pé òótọ́ mà ní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní àárọ̀ kùtùkùtù ayé mi, tó bá jẹ́ ìlú òyìnbó ni wọ́n fẹ́ mi sí, ṣé mọ̀ wípé ó possible kémi náà ti misbehave? No, àsìkò tó ọ̀rọ̀ díẹ̀ jẹ́ abára wa sọ. Èmi tí mo misbehave ní Nàìjíríà, tí mo fi arrogance àti mi ò ní gbà, no man can cheat me, tí mo fi kúrò nílé ọkọ, mélòó mélòó ìlú òyìnbó tó bá jẹ́ ibẹ̀ náà bí mi sí? Ṣe rò wípé ó kò possible kémi náà ti ṣe nǹkan tí mò ń sọ yìí? Tó bá ṣe ẹ̀fẹ́ mi ń sìn, nítorí wípé mo ti learn in a hard way, ó ṣeé ṣe kí n má ṣe mọ́. Ó ṣeé ṣe kí n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rù àtúbọ̀tán nítorí wípé ó ti yé mi. You don't get it. Ìdí nìyí tí mo fi ń seize opportunity. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tọ́ ipasẹ̀ àwọn tó ti ṣubú, ẹ má tọ́. I am not condemning you. I am not, I don't, kí ni mo fẹ́ fi hatred yín ṣe? Any of my charity, ẹ̀yin lẹ support ẹ jù. Any of, up till now, àwọn obìnrin yín ló dáwọ́ ọmọ aláìníyá àti ọmọ aláìní bàbá jù. Àwọn ọmọ obìnrin, ṣé ẹ fẹ́ gbọ́? Àwọn obìnrin tó wà ní diaspora ló support charity mi jù. 80% of my charity, àwọn ìyá alálùbáríkà tó wà nílùú òyìnbó ni. So why should I hate you? Ṣùgbọ́n tí a bá rí èèyàn sọ fún wa wípé kò tó rèé, ẹ má jẹ́ á jìn síbẹ̀, ẹ má jẹ́ á mú ẹni yẹn lọ́tàá.
Ẹlòmíà ní bó ṣe máa ń sọ ni, ó ti máa ń sọ jù, ó ti máa ń sọ bíi pé too no. Mo mọ̀ jù ẹ́ lọ, torí pé mo ti ṣubú, mo mẹ́rù tú dì. Má bínú, má bínú, má bínú, má envy mi, má bá mi jà lórí ìrírí tí mo ní tí wọ́n ò ní, tí mi ìdẹ̀ gbàdúrà kó o ní, àbó gbàdúrà kó o nírú ìrírí tí mo rí ni. So why you saying I too know? Ṣé wọn náà fẹ́ di too know lórí nǹkan burúkú ni? Mi ìbú yín, tèèyàn kan lásọ yìí. You are young, age of 33, 35, 36, 40. At those age, a máa ń rò wípé ibẹ̀ láyé ṣe máa máa rí lọ ni. At that age, a máa ń rò wípé ayé ò ní parẹ́ mọ́ títí láéláé. Hajj Mikot Travels ní nọ́mbà tí mo fi sókè yìí, kì í ṣe nọ́mbà mi o. Ẹ má pè wọ́n, kẹ́ ẹ má sọ wípé ẹ fẹ́ bá Alájà Mẹ́wọ̀láká sọ̀rọ̀ o. It's a business line. My own number is 08038689615. Tó o bá pẹ́ Hajj Mikot Travel, o fẹ́ lọ hajj ni o. Ẹ má pè wọ́n, ẹ má disturb wọn pé ẹ fẹ́ bá Mẹ́wọ̀láká sọ̀rọ̀ o. My own number that you can call in is 08038689615. Do you understand? Ẹni tó wẹ́jú ni ẹ̀rù ń bà. Age of 35, 36, 37, even to 45. A máa ń believe wípé we will remain young forever. We will be strong forever. Pé àwa lọ́lọ́run gbélé ayé lé lọ́wọ́. Obìnrin ṣe kinní kan kinní kan. Age of 50 ló ti máa ń yé obìnrin. Àní rí dààmú lórí ọmọ. Ṣe bẹ́ẹ̀ lọ ṣiṣẹ́ nílùú òyìnbó ni. Ẹ ṣàbára nù lọ. Ẹ gbéra yín kúrò ní ìlú bàbá àti ìyá yín. Ẹ lọ ìlú òyìnbó láti lọ ṣe rere. Ẹ lọ ìlú òyìnbó láti lọ níláárí. Ẹ̀yin ganan ń pè ní iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. Ẹ sọ ara yín nù bí òkò láti lè ṣoríire. Ẹ tún wọnú òtútù lọ báyìí. Ẹ̀yin lẹ lè ròyìn, ẹ̀yin lẹ lè sọ. You will trade anything to be here during Christmas to be with your family. You will give up anything tó bá ní opportunity wá láti lè wá celebrate. Ẹ̀yin tẹ́ fẹ́ wá celebrate Christmas pẹ̀lú àwọn family ẹ̀yin gan nínú ilé, ó lóye tẹ́ ẹ máa ná. Ìgbà míì tẹ́ ẹ bá ro ti owó yẹn, ẹ̀ ní wálé rárá, torí owó yẹn gan tó gbé foundation ilé ró. Ṣé mo parọ́ ni? Hello?
Hello.
Hello, sir.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Yeah, sorry. Mo ní mo fẹ́ dá sí program Alájà Mẹ́wàá Lákà.
Alájà Mẹ́wàá Láká náà lẹ̀ ń bá sọ̀rọ̀, orí live program náà lẹ wà, sir.
Ok, yeah, sorry. Ẹ kújọ́ mẹ́ta o.
Yes sir, yes sir.
Ọlọ́run àṣàgbà rẹ̀ tó mo ti ń try láti bá yín sọ̀rọ̀ dípẹ́.
Yeah.
Yeah.
Okay.
Ṣé ẹ rí nǹkan program tẹ mú wá dé ní kì í sọ̀rọ̀ àwọn diaspora nìkan, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn àwùjọ àtètè. Àwọn obìnrin of nowadays, bóyá wíwá lè kó fa ni o. Bọ́n tèmi kàn rí kó fa ojú pé tó bá ní ogun ìdílé ọ̀tọ̀, ó dà ń kógun social media ní ló fa wàhálà o lójú tèmi o.
Ogun social media ni.
Ìjọba ẹni tẹ́ dárúkọ yìí, ẹ̀rí pé bákan kọ́ ni lẹ́ẹ̀kan wọn tó bá máa lọ kó lọ ìgbà tí ò lọ àbí nǹkan rẹ̀ nù. Ẹ̀rí gbogbo wọn ti ra yìí kẹ́ mọ́ ti jàtàjà báyìí, wọn ti kẹrù. Obìnrin tó bá dẹ̀ ń lọ tó ń bọ̀, tó ń lọ tó ń bọ̀, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ti máa ń sọ, tí ò bá parẹ́ àpọ̀kọ̀.
Àpọ̀kọ̀.
So kí ẹni yẹn kó ṣọ́ra.
Bẹ́ẹ̀ni.
Kó ṣọ́ra gidigidi àti gba obìnrin padà, obìnrin tó ti lọ. Ṣé ẹ̀ mọ gbogbo ìṣẹ́ tó ti gbé? Ṣé ẹ̀ mọ àwọn tó ti bá rìn? Àfarawé dẹ̀ ló máa ń ṣe wọ́n. Gbogbo bá ti kúgbè wá dàrú tán, àwọn máa sunkún ẹgbẹ́rẹ́ padà. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín, àmín. Ẹ ṣé sà.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé, àdúpẹ́. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí. Inú òtútù lẹ́wà yìí báyìí. Àtìyàwó àtọkọ. Ṣèbí bíbáyìí la ti máa ń dé ṣọ́ọ̀bù ní Nàìjíríà, tá a máa ṣí ṣọ́ọ̀bù, tá a máa nọ́sẹ̀.
Tá a máa máa pe ọmọọṣẹ́, sales girl, ó yá, ẹgbẹ́ kinní kan, ẹgbẹ́ box Indomie yẹn fàlàjà, ókè alájà, ẹ ṣe kinní kan, tá a máa máa command. Ṣèbí bíbá yìí la ti ń lọ bí iṣẹ́, tá a máa dé láago 4 ìrọ̀lẹ́, tá a tún máa ló rẹ̀ wá. Ẹ̀yin ẹni tó ti débi iṣẹ́ láàárọ̀ yìí ti wà, tó ti kúrò nílé láti dájí, tá a ṣe 12 hours. Ìyáálé wa lálùbáríkà.
Èsà ìyàwó alálùbáríkà. I just have to make this call.
No.
Mo fẹ́ lọ kírun gan, mi ò kírun. There is this my daughter. Ọ̀rẹ́ ṣẹ̀ máa rí bọ̀. Bí bá ti ń gbọ́ kínní inú máa ń bí ni that why you listening this and that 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 that. So now ó jókòó, ó wà convinced that, ah no, you are a good role model because I have to do a lot of explanations too. Pé and with what you are saying today, in fact, òun náà ti di follower. Ó dẹ̀ ń gbọ́.
Alhamdulillah.
Ó ń gbọ́, so alhamdulillahi, Ọlọ́run ṣe.
Ẹ bá mi kí wọn o.
Who you are.
Ẹ bá mi kí wọn.
To many, to many.
Thank you, ma.
Ọlọ́run á túbọ̀ máa fún yín sọ.
Thank you, ma. Àmín, àmín.
And we always love you.
Thank you, ma. Ẹ bá mi kí sister mi náà, ẹ bá mi kí wọn.
À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́.
Ẹ ṣé, ma.
We'll talk later.
Oh, yes, sir.
All right,
Yes, sir. Yes, sir. Ṣé ẹ ti rí? Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ àjókòó àjínàṣẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀ 12 hours báyìí. Nínú 12 hours yẹn, ẹ tún máa wá ẹni tó máa fún yín ní extra. Ẹ tún máa wá extra kiri. Ṣé torí pé ẹ fẹ́ sinmi ni? Rárá. Nítorí kówó lè pé, kẹ́ lè san bills, kẹ́ lè gbọ́ ti ẹbí, ẹ gbọ́ ti ara. Torí àwọn ẹbí yín ti believe pé nígbà tẹ́ ti dé ìlú òyìnbó, nígbà tẹ́ ti dé ìlú òyìnbó báyìí, ẹ sì lọ ṣa owó lórí títì. Àwa máa ṣe yín bíi pé kí gbogbo ẹbí yín náà kàn kúrò nínú ìyà àtìṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tó máa ń jẹ yín nìyẹn, bíi pé kí gbogbo ẹbí yín, kí gbogbo family yín kàn ní opportunity tẹ́yìn ní kàn kúrò nínú ìyà àtìṣẹ́. Ẹ wá máa ṣiṣẹ́ bíi jẹ̀kí, ẹ máa fowó ránṣẹ́ sílé. Lórí gbogbo ẹ̀ náà, ẹ tún ní fẹ́ ṣe ìyàwó àtọmọ ẹ̀, ní fẹ́ kí ìyàwó sọ wípé tàwọn ẹbí ẹ̀ nìkan ló ń gbọ́. Lórí gbogbo ẹ̀ náà, ẹ fẹ́ ṣe ọtọmọ ọkùnrin wípé kèmí náà tiẹ̀ ní nǹkan. Ẹ wá máa ṣiṣẹ́ bíi jẹ̀ǹkí. Àìmọye yín tán máa ló dédé slump lẹ́nu iṣẹ́ tó kú láì ṣàìsàn tẹ́lẹ̀. Àìnísìmí ni. Ṣó wá yẹ kẹ́ ẹ ṣe wàhálà yẹn tán, ìyá mi, bàbá mi, kẹ́ wá nítorí wípé ọkọ mi ṣẹ̀ mí, ó ní girlfriend, nítorí wípé kò wà understanding, nítorí pé ó fẹ́ máa ṣe bí African man, lórí flimsy excuse yẹn, kẹ́ ẹ má wàá jèrè ọmọ? Ìbéèrè ni. I am not your enemy. Ẹ̀yin tó jẹ́ wípé ó kéré jù, ẹni tí ò sanwó school ọmọ ní Nàìjíríà nínú yín, ẹni tí ò níwèé rárá, tó lọ ń wá iṣẹ́ ṣe bí iṣẹ́ mẹ́ta mẹ́rin, á máa sanwó ọmọ lọ́mọ ó kéré jù márùn-ún ní Nàìjíríà. Mo mọ bó ṣe ń lọ náà. Ẹ máa sanwó ọmọ márùn-ún, ọmọ ọ̀rẹ́, ọmọ opó. Ẹ support bloggers, ẹ̀yin lẹ máa support bloggers jù. Ẹ support skit maker, ẹ support talent. Ọmọ ọ̀rẹ́ yín, ọmọ ìyàwó yín, ọmọ ẹ̀gbọ́n yín tí ò lọ school, ẹ sanwó, ẹ ń tún orí ọmọ ọlọ́mọ ṣe. Ẹ wá torí wípé child benefit, child support, ẹ sọ ilé yín nù. Àwọn ọmọ yín máa wá dé adolescent age nígbà tí àsìkò tí ihun tó, the irony of life is, àsìkò tí child benefit yẹn bá tán ni challenges ọmọ máa dé. Mò ń bọ̀, ẹ ní sùúrù fún mi. Àsìkò yẹn ni challenges ọmọ máa dé. Ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́. Àsìkò yẹn ni challenges ọmọ máa dé nígbà tẹ́ ẹ bá ti ná tán. Àwa rẹ̀ pé èèyàn ti jẹ oúnjẹ ọmọ nínú oyún, ẹ wá máa lé ọmọ kiri. Ọmọ yín ò ní dà yín láàmú just because kò sí fatherly figure. Àwọn tó jẹ́ olóòótọ́ láàrin yín, àwọn tó jẹ́ èèyàn dáadáa nínú yín, tí Ọlọ́run ti yọ nínú mistake yìí, tó mọ nǹkan tó ju wọn rí kí àwọn tó tọ́ ọmọ yè, wọ́n máa ń sábà bá yín sọ òótọ́ ọ̀rọ̀. Láwọn tó bá escape, tọmọ wọn pàpà yanjú, tọmọ wọn pàpà ṣoríire, tí wọ́n múra sí àwọn ọmọ yẹn, ṣùgbọ́n wọ́n á máa share experience wọn wípé it was terrible.
Because their father was no longer there, because they had no fatherly figure. I know what I went through. Sometimes I will cry, I will kneel down, I will beg them, I will say, "Thank God they are now somebody. Please don't leave your husband." Ẹ kì í gbọ́ irú àwọn sáwọn ìyá dáadáa bẹ́ẹ̀ yẹn lẹ́nu. Ẹ máa wo àwọn ìyá yẹn as old school. Ẹ máa wo àwọn ìyá yẹn as being too religious, be too old school, be too archaic. Ṣé wá rá wọn tí ayé wọn ti bàjẹ́? Because ọmọ dúdú ló pọ̀ jù ní prison. Àfi tẹ́ bá ní mo fẹ́ parọ́. Àwọn ìjọba bá yín fọwọ́ re orí àwọn ọmọ yẹn, wọ́n á bá yín fọwọ́ ọwọ́ rèé, wọ́n á fún yín lówó, wọ́n á bá yín pamper. Ẹ má nà àwọn ọmọ yẹn o. Don't beat them. Let them identify to be kìnìún kan. Let them do whatever they want. Àwọn ìjọba òun náà látúbà yín mú wọn ṣọ́ ó dinú ẹ̀wọ̀n lọ́jọ́ tán bá misbehave. Ẹ̀yin náà mọ̀, even the judicial system tó wà ń bẹ̀, tó bá ti rí i pé dúdú ni ẹ́, ẹ̀yin náà mọ̀ wípé kò sábà wà favourable. Wọ́n á bá yín ju àwọn ọmọ yẹn sínú ẹ̀wọ̀n ṣọ́, tàbí kán bá yín tọ́jú wọn sí psychiatric hospital ṣọ́. And the stigma is always there. Tán bá ti ṣẹ̀wọ̀n, tán bá ti jáde, olójú iṣẹ́ tán lè ṣe. Tán bá ti ní mental problem, olójú iṣẹ́ tán lè ṣe. Tán bá ti di junkie, wàhálà dé. You understand what I mean? Eh? You understand what I mean? Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká farabalẹ̀. Irú misinformation tẹ́ ń fún wọn, irú àwọn ìyá ìkà tí wọ́n ti dọ̀nà ọmọ ara wọn rú tó ń mislead àwọn yìí ló fà á tó jẹ́ wípé ẹ lọ wo news, àwọn tó ṣẹ̀ ń japa nísìnyí, àwọn japa tó ṣẹ̀ ń japa tó ń kó family wọn wọlé within the period of short, within few months àbí few years, ẹ rí wọn, wọ́n ti dàrú, ìyàwó àti lóun ò ṣe mọ́ because they have been misinformed. Adùn wípé kí wọ́n bá ọkọ wọn jà, kí wọ́n fi ọlọ́pàá lé ọkọ wọn, kí wọ́n da ìgbéyàwó wọn rú, adùn tó wà bẹ́ẹ̀ àti benefit ẹnìkan lẹ máa ń sọ. Ẹ kì í sọ fún wọn nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbádùn. Of course, I know. If you leave husband now, if you pay ọlọ́pàá fún ọkọ ẹ now, you will own the house. He will continue paying the mortgage. He will continue. Ìjọba máa deduct owó oúnjẹ wa ọmọ ẹ nínú ara iṣẹ́ ẹ ni. Ó possible kó tún máa enjoy àwọn benefit kan lọ́dọ̀ ìjọba. I know you will be free. It is inviting, it is enticing. Anybody tó bá jẹ́ lẹ́rọ ara will be thrilled, will be tempted to want to have that. But do you know that there is life after that? Do you know that lẹ́yìn ìgbádùn yẹn, you will pay your dues? Ìgbádùn ló máa ń kọ́kọ́ ṣáájú. But lẹ́yìn ìgbádùn yẹn, you will pay your dues. And what are the dues? Wait till they are adolescent. Wait till tó di wípé agbára bá ti kúrò lọ́wọ́ ẹ to tell them what to do. Wait till ìgbà tó bá ku ìwọ nìkan. Ṣé ẹ mọ̀ wípé àwọn ìlú òyìnbó yìí náà ti kó dildo wá ni? Àwa ti dúdú ò like dildo, àmọ́ a kò níwùlò fún wa bíi tọ̀dọ̀ yín. Kí náà dẹ̀ fi ṣe dildo fún yín? Loneliness. Àwọn tó wà lọ́hùn gan ò fẹ́ fẹ́ yín mọ́. Ẹ wá jọ ń sá fúnra yín. Ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú. So please, wọ́n dẹ̀ láwa Yorùbá ni. A rí conference tí ọlọ́pàá wá ṣe fún yín, bí màá yẹn ṣe ń fọgbọ́n sóyìnbó, tó bá ti débi tọ́rọ̀ ti sensitive, á rọra ju Yorùbá díẹ̀ sí. Church ni ọlọ́pàá yẹn tí wọ́n ti wá sọ, wọ́n ní kẹ́ yé pé ọlọ́pàá fún ọkọ yín. Àwọn ọkùnrin ọ̀hún tíyàwó wọn wà Nàìjíríà, wọn ní confidence láti mú àwọn tó wà ní Nàìjíríà wá mọ́. Kì í ṣe nítorí pé ìyàwó wọn tó wà ní Nàìjíríà ò dáa, bọ̀ nítorí wọ́n mọ̀ wípé àwọn kan wà nílùú òyìnbó tó ti ń dúró dè wọ́n tán máa kọ́ wọn. Wọ́n lẹ́ ní WhatsApp group tẹ́ǹtì kọ́ wọn. Ẹ jẹ́ ká rò ká tó ṣe. Wọ́n ní power corrupt Absolute power corrupt absolutely. Tí agbára bá wà lọ́wọ́ ẹ ní ìlú òyìnbó, obìnrin ló ní ilé, obìnrin ló ní agbára. Ẹ jẹ́ á fi ọpọlọ lò ó. Please go ahead. Do you understand? My husband has answered you. He said you should go ahead. Record the video, please. You understand what I'm saying? Tí agbára bá dọ́wọ́ wa, ẹ jẹ́ ká lò ó pẹ̀lú ọgbọ́n. Agbára ń corrupt èèyàn ní, agbára ń mislead èèyàn ní, èèyàn máa ń wà power drunk ní. But ní gbogbo ìgbà tó o bá ti rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe, tó bá gbọ́ pẹ̀pì, calm down kó tó ṣe rò ó, ò ní jẹ̀bi lórí ọmọ. Má tu orí ọmọ ọlọ́mọ ṣe, kó dẹ̀ máa wo títí ẹ̀ kó máa bàjẹ́. Má ṣiṣẹ́ inú òtútù fowó ránṣẹ́ sílé kan fi sanwó school ọmọ tiwọn, kó wá bínú tó máa bá yí ọmọ ẹ jẹ́. You need your husband. Your husband needs you. Wàláì lazim, ẹ ní ìdí ara yín. Igi kan kò lè dágbó ṣe. Tó bá ní ìyá máa jẹ́, ìyá náà máa jẹ tí ìyá náà máa jẹ wọ́n, jẹ ìwọ náà. Tí erin méjì bá jà, koríko abẹ́ wọn ló máa suffer. Look at this woman that we just narrated her story. Everybody sọ lọ síwájú, wọ́n sọ lọ sẹ́yìn. Wọ́n ní, "What about those children?" And the truth is, what about those children? The father has moved on. The woman is regretting. We are all saying the man shouldn't take her back. What about those children? The man is still young. He's married again. He will have another kid. What about those children? Have you thought of that? Look at the Asians. Look at the Indians. Ẹ lọ wo, ṣe bí àárín yín làwọn Indians àti Asians, ṣe bí àárín yín náà ń gbé. Wọ́n jẹ́ kí àwọn kinní yẹn bọ́ sí orí wọn. They are still living their family lives. Wọ́n sì ń live bí ẹni pé wọ́n wà ní Indian. Wọ́n sì ń gbé nínú within their community. Wọ́n jẹ́ kí Western culture influence àwọn. Àwọn obìnrin Indian máa ń ṣe bí ẹrú fọ́kọ wọn ní even in the Western country. Can't we emulate that? Ọmọ Indian mélòó lẹ rí lẹ́wọ̀n? Ọmọ Indians mélòó lẹ rí tó ń gún ọ̀bẹ? Ọmọ Indians mélòó lẹ rí tó di junkie? Look at the Indians. Tó bá ní kó lọ pe àwọn medical doctors tó ṣá prapra wá, àárín àwọn ọmọ Indians yẹn náà ti máa rí i. Exactly. Òun là ń sọ yìí, you will see the wife working and the husband is an illiterate. Àwọn ò ní pé ọlọ́pàá fúnra wọn. Can't you emulate them? Can't you hold a conference and encourage yourself? Gbogbo nǹkan tó dára tó ń dán mèremère, gbogbo ẹ̀kọ́ ló lérè. Gbogbo nǹkan tó ń dán mèremère, gbogbo ẹ̀kọ́ ló ń gbé èèyàn ró. I beg you in the name of Allah. Mo fi orí ìyá yín àti bàbá yín, mo fi bẹ̀ yín. Mo fi Ọlọ́run tó dá yín sí ilé ayé, mo fi bẹ̀ yín. Ń tẹ́ ẹ máa jẹ lẹ wá lọ, àti jẹ́ èèyàn lẹ wá lọ, àti dá lẹ wá lọ. And most of you are there just because of these children. Because you want better life for your children. You want your children to school there. You want them to go to experience Western life, to know what is outside there. Ẹ wá ro tọmọ ọ̀hún kẹ́ tó bínú. Ẹ ro tọmọ ọ̀hún kẹ́ tó lu agbára tó wà lọ́wọ́ yín. Ẹ lo ọtọ ọmọ, ẹ ro ti àwọn ọmọ ọ̀hún kẹ́ tó ní àsìkò rèé tí ọkọ yín máa jìyà nǹkan tó ṣe fún yín láfíríkà. Ilé tọ́pọ̀lọpọ̀ wọn kọ́ sílé Tọkọ sí Nàìjíríà, mìrẹ́ǹtì ló ń lò bó ṣe wù wọ́n. Àwọn tí ò mọ̀gbà tẹ́ ẹ ṣiṣẹ́ inú òtútù, tẹ́ ẹ mọ̀gbà tẹ́ ẹ ṣe wàhálà kan, àwọn ló ń lo ilé onílòkulò ojoojúmọ́. Gbogbo ìgbà tí anytime tí tenant bá ti jáde nínú ilé, lẹ́ ń renovate. Ẹ lè wálé. Why? Àwọn ọmọ tẹ́ ẹ torí tí wọ́n lọ jìṣẹ́ jìyà, wọ́n ti dòyìnbó mọ́ yín lọ́wọ́. They don't care about their mother, they don't care about their father again. Wọ́n ti gbàgbé ilé, wọ́n ti gbàgbé ìṣe wa. Thank you, Mommy Carol Dili. Thank you. Ẹ ṣé mà. Do you understand? Ẹ lè wálé mọ́, ilé kan useless síbẹ̀ ni. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ ti ẹ̀ gbọ́rọ̀ mi yẹ̀ wò. Mi ní kẹ́ like mi. Ẹ má bọ́dà láti like mi. Ẹ kàn gbọ́rọ̀ ẹnu mi. Hello?
Salaam alaikum.
Wa alaikum salam.
Salaam alaikum.
Wa alaikum salam, sir.
Ẹ má bínú, ìmọ̀ tún pè padà.
Ta ló ń sọ̀rọ̀?
Ṣé ẹ má bínú mọ́.
All right.
Ẹ gbogbo ọ̀rọ̀ ìṣẹ̀ kan sọ pé ọmọ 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 ọmọ. Wọ́n ṣe gbogbo náà bá lu ọmọ. Wàláì. Mo ti ń fọ́lọ̀ yín ti pẹ́ ẹ pé mo kàn sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé obìnrin kan wà bọ́yọ̀ mọ àwọn ìyàgbọ́n ẹ̀dọ́ náà. Wọ́n ní wọn kò fẹ́ ń wo program mi. Ǹjẹ́ àwọn pé níta tí wọ́n ti ń wo program báyìí, ìyàwó mi fẹ́ lè tẹ̀lé lórí. Ẹ̀mí dẹ̀ máa ń jẹ́ kó yẹ pé kọ́ wúmà yìí ó ti kẹ́kọ̀ọ́. Ọkùnrin ní there are a lot of things tí máa ń gé nínú program woman. Ẹ má jẹ́ kí n tàn yín. Ìyàwó mi jẹ́ nǹkan pé ní tó bá dé mi ní agídí, ó ní yàrá agídí.
Agídí.
Then kí ẹni nǹkan tẹ̀yìn sọ yìí pé àwọn fọkọ rẹ̀ kàn máa fọkọ rẹ̀. Àlọ́ ràn wàláì. Obìnrin ní ìwádìí pé nǹkan tó kó Nàìjíríà gan, ọkùnrin àti máa rí red flag. Òkè kí lẹ́tẹ̀ fi pé tó ti kọ́kù tó máa tọkọ ẹgbẹ́ Nàìjíríà tí àwọn dẹ̀ lọ sí social welfare Nàìjíríà bí báyìí. Wọ́n dẹ̀ ń plan àti travel. Kò sí nǹkan mi tọkùnrin ṣe, ọkùnrin dẹ̀ ra káńtù ẹ̀ ètò Ọlọ́run mo dúpẹ́ ò tó ṣe ti bára hàn. Ìkànnì. Then a wife tí ò fẹ́ ráwọn family ní ara rárá. Ibi pé ìyá mi gan-an, ìyá ọkọ gan fẹ́ nà. Àbí àwọn tó bọ́ra lẹ̀ ń wò ó nítorí fún àtọ́kọ ẹ̀mí sọ̀tàn nítorí ẹ̀ ń ṣe pé èpè ńláńlá.
Allah. Allah.
Ibi tọkọ dẹ̀ ti wá lélẹ̀ yìí tó bá jẹ́ lu òkè ni wọ́n á pe òrùlé lórí, wọn á lé lágbólé ní ìhòòhò.
Bẹ́ẹ̀ni. Exactly. Èmi náà máa ṣe Yorùbá. Yep.
Àbí tí àwọn ní ọkọ àti àwọn lè jáde pé ìyàwó dé bọ́ alẹ̀ wo òwò tó dẹ̀ bímọ àkọ́kọ́.
Ìyẹn ṣe, ìyẹn pọ̀ jù.
Ó ti gbàgbé pé ní ìpín yẹn máa ran ọmọ tó ń bí fún ọkọ ni.
Ọlọ́run tí ẹni jẹ́ kó ràn.
Definitely, irú obìnrin yẹn rí pé ní destroyer ni. Ó sì gbogbo obìnrin náà rí tọ́jú bẹ̀rẹ̀ o. Àbóbìnrin tó ń fi ọkọ sílẹ̀ lọ sí party, tó fọmọ ilé ọkọ sílẹ̀ nínú ilé, tó lè lọ party ìjọ kejì.
Nítorí kíni?
Ẹjọ́, kí ló ń wà ń ta?
Nítorí kíni? Party ọjọ́ kejì nílé ọkọ.
Tí ó bá ń ṣàgbére.
Sọ́dọ̀ àwọn family ẹ̀ ló lọ ni.
Ara tí ó lè ṣàkọ́kọ́, tí ó ń ṣe kejì, tí ó ń ṣe kẹta, tí ó ń ṣe kẹrin.
Kai.
Ẹjọ́, irú kí lè fẹ́ sọ fún obìnrin ẹsẹ̀ ẹni pé kọ̀ọ̀kan tó ń bá wù yẹn padà tó bá pàpà kó dàbí. Sẹ́ni, I don't know me want marriage turn to this place. And bóyá irú àwọn bá rẹ̀ ti dàgbà báyìí, bóyá àwọn àǹfààní marriage. Ẹ bá ra àwọn ọmọ of nowadays, wọ́n prefer kan ní baby mama. Ó là ń bá ọmọ yẹn fún wọ́n white jù wá lọ. Ìyàwó tẹ́ establish, ìyàwó tẹ́ pé nínú tọrọ pọ̀ tẹ́ ń gbà tẹ́ fún salary. Ẹjọ́, kí lẹ tún fẹ́ ṣe tẹ̀lé tọ́jú àwọn family ẹ̀ tó ń lẹ́kọ̀ọ́ tó lóun fẹ́ ra àwọn ìdíkẹ́? Débi pé tẹ̀yìn àti ọkọ bá ti tó àtọkọ bá ti jáde, ìyàwó rẹ̀ tó jìnnà sí ní láti máa sọ̀rọ̀ sọ́kọ́ máa lálé ọkọ.
Àbúrò ìyàwó á máa lálé ọkọ.
Ẹgbẹ́ wà láì kàlá.
Tọ̀.
Kí ló wá kù? Marriage yẹn ti crash, ọjọ́ ti pẹ́. Àbí nígbà tí ìyá ìyàwó bá ọkọ tó ní pẹ̀lú àwọn family rẹ̀ ọ̀fẹ́ràn mọ́ ni, ẹ máa gbọ́ lẹ́nu ìyá ìyàwó.
Oríṣiríṣi.
Ẹ wọ alájà, Ẹ rí irú lecture tẹ́yìn lecture yìí. Ọlọ́run jẹ́ òye wọn ni.
Àmín.
Majority wọn tẹ̀sán àfi listen to program yìí, wọ́n prefer, wọ́n pọ̀ o. Tí kìíní social media ti dá sílẹ̀ pé ìgbà ọ̀sẹ̀ tá àti mi ò tiẹ̀ mọ̀ tí mo lọ́ọ́ lù kan. Wọ́n bá ní à ẹnjìníà à àbẹ̀bí ń darí ẹgbẹ́, èmi ti rò pé ẹgbẹ́ kan tó dáa ni. Wàláì wàláì. Nígbà tó dọjọ́ Friday báyìí ni wọ́n máa pè ní wọ́n pè ní Freaky Freaky Friday.
Ẹ́.
Blue film náà ń dá lórí síbẹ̀, blue film ni.
Blue film.
Wọ́n fẹ́ pọ̀ bẹ́ẹ̀ sí, wàláì wàláì. Blue film ní nǹkan wẹ̀rẹ̀ kí lè yìí. Majority wọn divorce ni wọn. Wọ́n á máa tọrọ owó gáàsì lọ́wọ́ ni, gáàsì nìkan, mo fẹ́ jáde.
Ó wà Ó wà nínú DM ọkọ mi náà.
Tó bá tẹ̀ rí wọn. Wọ́n máa pọ̀.
A máa tọrọ owó. A máa tí wọ́n máa àwọn fẹ́ jáde. "Can I talk to you?" I said lóríṣiríṣi.
Wọ́n á máa kíra àwọn ọmọkùnrin ọkùnrin lọ́rùn.
Ah.
Ẹbí àpàdé ọkùnrin 5,000, obìnrin 2,000, ká ṣe campaign. Wọ́n á jẹ́ àpọ́nmi ti délé ayé kọ́ lọ́wọ́ ṣàánú mi.
Lórí ìkànnì yìí náà.
Gbogbo tẹ́yìn sọ yìí, gbogbo tẹ́yìn sọ yìí, kà mí pé ní wọ́n ń wo program yìí ní tó ń dẹ̀ ní àròjinlẹ̀. Tọ́lá obìnrin tó ń ṣe ọ̀wọ́n dà. Ẹwà ayé bàtà ìlà ti ń kọrin.
Àwọn dáa.
Àìlọ́ ọmọ wúrà kọ́nà ọ̀bọ̀ ọ̀hún kẹ́. Tó bàtà ìlà ti ń kọrin. Panṣágà rántí ọjọ́ ọ̀la. Síbẹ̀síbẹ̀ wọn ní ọwọ́ kan tàwọn lájà. Mo bá yín dúpẹ́ gidi wípé ètò tẹ́ ń ṣe yìí, Ọlọ́run fi ràn yín, Ọlọ́run àti kan bọ̀.
Àmín.
Bẹ́ẹ̀ àwọn obìnrin tó wà ń tà ń pín wà wọ́n àwọn ti dàkúdà. Òyìnbó gan bí tí wọ́n tó wà fún nídìí nsìn, òyìnbó gan wà padà fún wọn fáwọn Nàìjíríà.
Òyìnbó máa ń ṣe.
Mo ìlẹ́gbọ̀n kan tó lọ sí UK. Ó dà ẹ̀gbọ́n ẹ̀ ló help ìyàwó ẹ̀ lọ sí school of nursing tó graduate. Máa yí dẹ̀ mú ìyàwó lọ. Ó lọ fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kan kò níjọ́ kan ni. Wọ́n gba léyàwó ẹ̀ oníkílódé, àwọn àtẹ̀wọ́ àwọn ti kọ́ra wọn. Ilé ṣe ló fà á. Má jẹ́ nǹkan mi. Ìlú kí tí àwọn máa ṣe ni pé ìyàwó ń béèrè fún property tọkọ ni. Wọ́n mọ̀ ń divide into two.
N tó máa ń ṣe nìyẹn.
Tẹ́lí ọ̀rọ̀ tó lẹ́nu tó yín sọ yẹn, má jẹ́ nǹkan yín. Obìnrin tó ní sọ yìí ló kọ́kọ́ kọ́ ọmọ sọ́dọ̀. Ìgbà tí ò lè gbé mọ́ lórí kọ́ káwọn ọmọ lọ sọ́dọ̀ ọkọ. Ọkọ yìí.
Ah, mo ti time ẹ̀ sí kinní, àsìkò ti tó. Kọ́nà ṣàánú wa. Ẹ wo àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀ kó dodidi, bá a gúnyán sínú ewé, bá a sèpọ̀ bèbè sínú èpo ẹ̀pà, ẹni máa yó ayó. Àti sọ tiwa. Kọ́lọ̀ fọwọ́ tọ́ yín lọ́kàn, ẹ̀yin obìnrin ẹlẹ́gbẹ́ mi, kó jẹ́ kẹ́ ẹ gbọ́. Á jèrè àwọn ọmọ wa, orí wa ò ní burú, a ní kábàámọ̀ kẹ́yìn ọ̀rọ̀ wa. Tá a bá dẹ̀ ti ń ṣe ìgbìyànjú wọ̀nyí, ẹ jẹ́ á máa ṣe àdúrà. Àsìkò àti ṣàdúrà náà ti ń tó báyìí. Gbàgbé ẹ̀ kó lọ kírun. Ẹ jẹ́ á máa ṣàdúrà. Nígbà míì ẹran ara fẹ́ lòyàn. Nígbà míì tá a bá ro bí agbára ṣe wà lọ́wọ́ wa tó àti bí àyè ṣe gbà wá tó, tá a bá ní ká lo agbára wa, à á ṣì lò. Nírú àsìkò yẹn, máa rántí Ọlọ́run. Ẹ jẹ́ á máa ṣe àdúrà, ẹ jẹ́ á máa ṣe sùúrù. Báwa àti ẹ̀gbọ́n wa bá gbélé tán, bá jẹ́ ọkùnrin, wọ́n á ṣẹ̀ wá. Báwa àtọmọ ìyá wa bá jọ ń gbélé, tán bá jẹ́ ọkùnrin àbóbìnrin, wọ́n á ṣẹ̀ wá. Tán bá bí ọmọ méjì ní ọjọ́ kan náà, ìwà wọn ò lè jọra wọn. Ẹ àbẹ́ mọ̀ pé Táyé Kẹ́hìndé ló máa ń jà jù. Tí Táyé Kẹ́hìndé bá ń jà báyà, dàbí ẹni wípé wọn ò ní parí ẹ̀ mọ́. Ìwọ tó o bá dá sí ló máa forí ko. Ẹ jẹ́ kí ìgbéyàwó wa rí bẹ́ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú wa. Mo kí yín lọ́kùnrin àti tóbìnrin, gbogbo ẹ̀yin tẹ́ gift mi lórí TikTok, gbogbo ẹ̀yin tẹ́ comment, gbogbo ẹ̀yin tẹ́ like, gbogbo ẹ̀yin tẹ́ share, gbogbo ẹ̀yin tẹ́ pè wọlé, gbogbo ẹ̀yin tẹ́ fetí ìfẹ́ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ fetí understanding gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ fetí kíní ń wí tẹ́ fi gbọ́, gbogbo ẹ̀yin kí lẹ fetí kí lọ lọ́kọ márùn ṣe fẹ́ sọ tẹ́ fi gbọ́, gbogbo ẹ̀yin àjọṣe tẹ́ fetí ìkórira tẹ́ ẹ fi gbọ́, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bí nítorí pé ẹ̀ ń wá cut and join, ẹ ṣé. Mo kàn bẹ̀ yín ni, ẹ bá mi di nǹkan kan mú tó máa ṣe yín láǹfààní bẹ́ẹ̀. Ẹ má like mi o. Tẹ́ ẹ bá like mi, mi ní popular mọ́. Tẹ́ Ẹ bá like mi, mi ì ní relevant mọ́. Mi ì tọrọ ìfẹ́ lọ́wọ́ yín, mi ì tọrọ ìfẹ́ tí ò permanent. Ẹ kàn gbọ́ tèmi, kẹ mú èyí tó ṣe àǹfààní fún yín, kẹ mú lò ń bẹ́ẹ̀. Mẹ́wàá láka lórúkọ tèmi.